Merciful God. Ọba tó ṣoore fún mi, ṣoore fún ẹ, tó ṣoore lójoojúmọ́. Bọ́ba kọ́ má ti kà lẹ́yìn. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá. The merciful God. The merciful God.
Elédùwà fún wa ní ẹ̀bùn ìgbé ayé, ó wá kù sí wa lọ́wọ́ láti fúnra wa ní ẹ̀bùn ìgbé ayé tó dáa. Ẹnjíníà Abiodun Rufai, wọ́n fún ara wọn ní ẹ̀bùn ìgbé ayé tó dáa, torí ẹ̀ la ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn lẹ́ni wọ́n pé 60. Bobby at Diamond, èmi Àyìnkẹ́ Dáa Kújẹ́rẹ́ ló wà níbí lẹ́ni láti jábọ̀ gbogbo bó ṣe ń lọ, oúnjẹ ni, ìmúra ni. Ṣé ẹ̀yin náà ti ń rí àyíká wa? Ẹ ti bí gbogbo ẹ̀ ṣe dùn, bó ṣe dùn ún rí, bó ṣe dùn ún wò. Ẹ má yí kúrò lórí Orísun, ẹ jẹ́ ká rìn ká tọ̀, ẹ máa bá mi ká lọ.
Bọ́ọ̀bì ẹ̀gbọ́n mi Ẹnjìnìà Abíọ́dún Rufai ló ń ṣe 60 lẹ́nìí làwa yẹ sí.
Uncle Bíọ́dún.
Kí lẹ fẹ́ sọ fún mi nípa wọn?
Ah, ìjìnlẹ̀ ni wọ́n o, swagalicious ni wọ́n o, pampam tẹ́ bá ń gbọ́ ìjìnlẹ̀ pampam, uncle tó mọ òjé.
Ọmọ òjé.
Tẹ́ bá ní òjé.
Òjé Marina.
Uncle tó mọ òjé, 60, not looking old. He has refused to, wọ́n kọ̀ láti darúgbó.
Láti darúgbó.
60, not looking old. Ìjìnlẹ̀ pampam.
Pampam.
Nǹkan tí mo lè sọ nípa wọn ni pé wọ́n ṣèyàn. Tẹ́ bá ń sọ pé èèyàn, àwọn gangan ni ènìyàn. Wọ́n ń dúró ti èèyàn. Wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n nàánú, wọ́n ní àjò. Wọ́n ta pé ọmọdé ni ẹ́, pé mi ò lè bá ẹ ṣe, wọ́n ò ṣerú ẹ̀. Gbogbo èèyàn ló ń kó mọ́ra. Irú ẹ̀ ni mo lè sọ pé ìjìnlẹ̀ mi.
Ìjìnlẹ̀ mi.
Ìjìnlẹ̀ mi. Wọ́n kẹfẹ́ ṣe nǹkan, kẹ má rántí pé wọ́n gan kọ́ gbọ́ wá débẹ̀ pé àbúrò ò pè mí o, ṣùgbọ́n mo wá.
Ò pè mí níbi tí wọ́n dájẹ́.
Wọ́n ṣèyàn.
Kí ló mú yín jó ijó tẹ̀ ń jó yìí?
Inú mi dùn fún Uncle Bobby.
Kí ló pẹ́ lẹ́ni o?
Wọ́n pé 60.
Kí lẹ lè sọ fún mi nípa Uncle Bobby?
He's a very lovely person. Very awesome, very humble. And I pray that God will continue to bless him.
Kí lẹ̀ ń dúpẹ́ fún lẹ́nìí?
Ah, mo ń dúpẹ́ fún ìwàláàyè àti ọlá Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, mo tún ń dúpẹ́ pé ọkọ mi pé 60. Ó jẹ́ nǹkan tó dùn nínú mi púpọ̀. So we thank God, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọjọ́ ìbí jẹ́ nǹkan tí ó yẹ kí a máa celebrate torí pé lágbára Ọlọ́run gbọ́ la máa dàgbà ní kú, àmọ́ ikú ò sọ̀gbà tó ń bọ̀. Òun ló ṣe dáa kí a máa celebrate ara wa yàtọ̀ sí ọjọ́ ìbí lójoojúmọ́, ká máa celebrate ara wa. Ọlọ́run lè jẹ́ kí ẹ̀mí wa gùn, ká máa róhun ayọ̀, ká máa rí ṣe.
My relationship with him so far has been awesome, and he's my good buddy. I want to thank God for his life today, for God to see him through the sixth floor, and by the special grace of God, he shall celebrate the age of 70, 80, 90, and more and more beyond, in the mighty name of Jesus.
Biodun is a unique blessing, I mean, unimaginable, loving, fantastic. I can go on and on with the accolades. It's all wrapped in one. And I give glory to God. I thank God for him, for choosing us to be ṣẹ́kọ̀ọ́ tó gbà wá sáyé mi. Is a unique one amongst all of us. Biodun, I can't say enough about you. I love you. We all love you. God bless you. Daddy ò ní bàjẹ́. Gbogbo nǹkan tó bá dáwọ́lé lágbára Ọlọ́run kò ní bàjẹ́. You're on the sixth floor. Welcome to the sixth floor. Òkè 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 báyìí ló máa máa lọ. Ó ní gbọ́mọ sùn. Wàá rọ́mọ ọmọ pẹ̀lú àlàáfíà, pẹ̀lẹ́mìí gígùn. Ọwọ́ ẹ̀ á máa ròkè. Àlàáfíà tó ilé ẹ̀. Ìdùnnú á pé fún ẹ nílé ẹ̀. Ayọ̀ á túbọ̀ kún. Gbogbo nǹkan tó ń ṣe lórí everybody lálẹ́, lórí family, lórí ọmọ, lórí gbogbo everybody kò ní já sásán. Ọlọ́run á san ẹ́ lẹ́san rere, inú á dùn kálẹ̀. I am so proud of you and I love you.
I'm happy that today he is able to live to witness today. His story is something that should be documented for young people and youth to read through it. It's not something that we can talk about in 1 minute. It's something that our youth need to read about. Somebody who is focused, somebody who is determined, somebody who wants to achieve, somebody who wants to touch the life of everybody. Is that kind of a person. And I'm particularly happy that he's being supported by a very good wife, and I pray that your union will last forever in the name of Jesus. Your children will enjoy you and you will enjoy them in the name of Jesus. The Church of God is so proud of you because anytime you are around, you are always with us. When we don't see you, we miss you.
My boss, you will see 70 just like every other person has prayed.
You will see 80, you will see 90, you will see 100. Then I will go forward to say you will see one thing. God will keep you in good health. God will keep you motivated, piloting the affairs of CAVAC and all the affairs of your family and friends. You've been a good man, and God will bless you with increased strength as you surge forward. Thank you very much.
Ẹ mọ̀ rárá pé ẹ mọ ọjọ́ orí yín.
Okay. Okay.
Ọdún mélòó lẹ́yìn máa máa claim pé ọdún yìí ni mí?
Màmá claim bí 30 ni o.
Ẹ máa máa claim 30, kí ló tẹ ṣe máa máa claim 30?
Àkọ́nà ẹ̀ sì lè jìn dáadáa ni.
Ọlọ́run yẹn lè jìn dáadáa lágbára Ọlọ́run á jìn láṣẹ Èdùmàrè.
Máa fúnra mi ní ọmọ 30 ọdún.
Kí ló tẹ fẹ́ fúnra yín lọ́mọ 30 ọdún, màmí?
Ah, torí pé, ah, well, mo lè sọ pé ó kàn lé ní 20.
Ó lé ní 20.
Ó lé ní 20.
Tí n bá mọ ọmọ ọdún mi.
Tẹ́ ẹ bá mọ ọjọ́ orí yín, ọmọ ọdún mélòó lẹ máa máa jẹ́?
Bóyá 45.
Kí ló tẹ máa mú 45?
Because it's 10 years younger than my actual age.
Ó wà younger sí actual age.
Yeah, it's 10 years younger to my age. Yeah.
Kọ́ máa fi kún ọjọ́ orí.
Bẹ́ẹ̀ni.
Bí pé mo jẹ́ 20 sí kí wá sọ pé 30.
Ẹ wá sọ pé 40 ni, ṣó dáa?
No, èmi ò kì í ṣe, èmi ò like ẹ̀.
Ẹ wọ ara lé, ẹ like ẹ̀.
No, èmi ò like ẹ̀.
Kí ló dé tẹ́ ẹ like ẹ̀?
Iye tó bá jẹ́ náà la máa jẹ́ náà.
Ok, tá a bá yọ kúrò ńkọ́?
Ha, tá a bá yọ kúrò, èmi ò yọ kúrò ṣá. So èmi ò mọ̀.
Iye ọmọ ọdún wa ni ká máa sọ, àbí?
Bẹ́ẹ̀ ni mà, iye ọmọ ọdún wa ni ká máa sọ.
Ok, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún mi láwọn àṣírí tí ẹ fi ń tọ́jú ọkọ yín? Kẹ́ fáwọn obìnrin kọ́ lọ máa lò ó, kọ́kọ́ wọn máa gbó láìpẹ́ ọjọ́.
Okay. Àṣírí yẹn ló ń dúró síwájú yín.
Vitamin.
Yes, I am the table. Èmi ní àpótí náà tó ń jẹ́ kí ọ máa look, kọ́ máa Younger.
look younger.
Yes, mi fẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì ni.
Okay.
Ṣùgbọ́n yeah, ìfọkànbalẹ̀, you know, àti tówó bá dẹ̀ wà.
Pẹ́pẹ́.
Èèyàn á yọ̀ǹgò.
Tówó bá wà.
Bẹ́ẹ̀ni.
Owó ń bẹ ń tòótọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó wá dáa ká máa fi kún ọjọ́ orí wa?
Kò dáa rárá. Ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, stop ẹ̀. Kò dáa. Ẹ ń lé àwọn èèyàn léré.
Tá a bá yọ kúrò ńkọ́?
Ẹ lè lé wa léré. Tá a bá yọ kúrò, ó dáa díẹ̀.
So ṣáà lè yọ kúrò ní ọjọ́ orí?
Mo lè yọ o. Mo lè yọ kọ́lọ̀ wá wọ ọlá yẹn. Kó jẹ́ kẹ́mi mi gùn sí i.
5.
O lè ní Àǹtí Mercy o. Àǹtí Mercy sọ 25. Ok, àgbà wọ́n look younger náà, wọ́n look younger. Ok, kí ni ká máa fi kún ọjọ́ orí? Ìhà wo ló kọ sí yín? Ṣó dáa bí kò dáa?
Kò dáa. Kéèyàn ó kò sí nǹkan tó dàbí kéèyàn wá authentic. Kéèyàn wá authentic. Ẹ má sáré, kí lẹ̀ ń sáré, gbogbo ẹ̀ lọ́ máa dàgbà lágbára Ọlọ́run, àdúrà tá a gbà nìyẹn.
Anybody wey wan fight you, make dem come, they already know. I'll be right beside you, like the wall of Jericho. They don't know, they don't know, they don't know what's going on. Monagiso, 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 my baby boo. I'll be a soldier for you. I'm getting better in kung fu. You should know I got you, and you don't need to guide me too. I'll be right beside you in anything that you do. If you ever need saving, I will be running to you, running, running, running to you.
Ṣé ó tiẹ̀ wá dáa kí a máa fi ọjọ́ orí kún ọjọ́ orí wa?
Ah, kò dáa o, kò dáa o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi, kọ́lọ́un bá mi fọ̀run kẹ́, Kábíyèsí Àwùjalẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ papòdà, Bàbá ní tó bá ṣẹgbẹ́ níjẹ̀bú, tó bá lọ ṣẹgbẹ́ tó jù ẹ lọ, ó mì pé ìgbà táwọn yẹn náà bá ń lọ ni wọ́n náà fẹ́ lọ nìyẹn. So nílé ayé yìí, kò sí kan tó bá ìjọ tó bá bíyàn kí téèyàn ń fọjọ́ kí tó tiẹ̀ fọ kí tó ń fi kún àti fífi kún àti yọ kó ń bẹ̀ ara yìí ó mọyọ́ tó délé ayé tó ẹ̀kọ́ lè try náà ni, kò sí nǹkan téèyàn fẹ́ ṣe sí tó ẹ̀yà dúró tọ́lọ́run bá ti pè sí náà ni.
Ẹ faramọ́ kí a máa fi ọjọ́ kún ọjọ́ orí wa.
Ó tì kò bójú mu.
Ah, èmi ò fẹ́ràn ẹ̀ o, torí èmi gbàgbọ́ pé oge kù o, oge kù o, ọgbọ́n tó wà nínú orí ẹ̀ yóò dínkù.
Kò dínkù.
Kò dínkù. Bóyá oge kù o, oge kù, kò ní kẹ́ni tó máa bọ̀wọ̀ fún ẹ kó má bọ̀wọ̀ fún ẹ. Nǹkan tí èmi rí sọ sí nìyẹn.
Nítorí wa kò yẹ ká máa dínkù, bó bá ṣe jẹ́ ilé yẹ ká ṣe máa sọ.
Àwọn tí wọ́n yọ, àwọn tí wọ́n fi kún kọ́.
Ah, wàhálà wà o, wàhálà wà o.
Bóyá bíi 20 ọdún àbí mi ìjọ.
20.
20.
Ok, ẹ.
Ah, tí bá mọ iye ọmọ ọdún mi, màá ní 16.
Kí ló ń tẹ́ mú 16?
No, mo kàn ń ṣeré ni. At least I think at that age is the age of innocence. You are dependent on your parents. Everything is easy, everything is nice.
Adulthood na scam.
Adulthood na scam.
Orí ẹ̀ tó ń sunwọ̀n. Ló yàtọ̀ lẹ́nu. Ọkọ rẹ̀ nínú bù ẹ̀dá rẹ̀ tó ń tayọ̀. Ló jọ wọ́n lójú. Àbíwọ́gún gbogbo ara ní òbí kí ẹ. Ẹ sọ pé Bọ́bí la ó máa pè ó. Àwọn ayọ̀ la ó máa pè. Bọ́bí la ó máa pè ó. Àwọn akíkọ̀ lóye la ó máa pè. Lọ́dún bí a bá pè ẹ Olúwa ayọ̀ rẹ lọ́wọ́. Bọ́bí mo ní la ó máa pè ó. Fáìmà Bọ́bí asọ́nà ọmọ dára ó dẹjọ́. Bọ́bí ò ṣe ní tó. Àmọ́ ní ò ṣe ní tó. Olúwa pa ẹlẹ́rìí ayọ̀ ò ṣe ní tó. Àmọ́ ò ṣe ní tó. Àwọn ọmọdé ọba túbọ̀ ò ṣe ní tó. Olúwa pa ẹlẹ́rìí ayọ̀ ò ṣe ní tó. Ìdòwú mo kí èkìrì ẹ̀dá la bí wọ́n successful man get a beautiful woman. Àìdínlógún Cecilia Àìdínlógún Cecilia Àbí ló ní kí n máa sọ pé ó máa tẹ̀jí lọ́rùn sáyìn. Àwọn Adéka. Cecilia, ìwọ ọ̀pọ̀pọ̀ máa ń sọ Àyàjọ́ náà ní tèmi o. Túbútúbú. Bọ́bí, èmi lè jẹ́ ìwọ lè jọ. Ọkọ̀ méjì ló bá dé.
Ẹ bá mi ṣàdúrà fún Bobby at Diamond.
Ẹ Bobby, ẹ̀gbọ́n mi tó yá yìí nìyẹn. Ẹ ìgbà ọdún ọdún kan ni o. Ọlọ́run ti gbé yín dé ibi tẹ́ dé yìí lágbára Ọlọ́run. Ẹ ní mọ̀kòrò lágbára Ọlọ́run. Èyí tó kù ọjọ́ ayé yín nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀ tó tútù báyìí lọ́lẹ́ máa lò ó. Mo kí yín, mo kí yín, kí yín, kí yín, ẹ kú oríire, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé o. Congratulations, sir.
Ó dẹ̀ gbàdúrà pé 60 lélẹ́yìí, wọ́n máa pé 70 and 80 ní àlàáfíà ara wọ́n ọ̀dẹ. Gbogbo nǹkan tó ń dùn mọ́ wọn nínú, Ọlọ́run ò ní fi kankan pa wọ́n lẹ́kún. Bó ṣe máa rí nìyẹn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí èyí tá a ṣe ayẹyẹ ọjọ́ bí well, ó ti ń da fún àní rí ìpè kò ní da fún mọ́. It shall be well with him, shall be well with his family, in Jesus' name I pray.
Engineer Abiodun Rufai, wọ́n jẹ́ bíi bàbá mi, wọ́n jẹ́ ọ̀rẹ́ ọ̀gá mi. Ní òní tó pé
60. Mo gbàdúrà fún wọn pé wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ayọ̀, nínú àlàáfíà, ìgbéga, ọrọ̀ ńlá, àlàáfíà, ìdùnnú, àìkú baálé ọrọ̀. Àwọn àti ìdílé wọn, wọ́n á máa gòkè sí ni, wọn ò ní lọlẹ̀ láéláé ní agbára Ọlọ́run. Wọ́n á ṣe 70, wọ́n á ṣe 80, wọ́n á ṣe 90, wọ́n á ṣe 100 ní agbára Elédùà.
Ní ká gbàdúrà ilẹ̀ máa kùn, ṣùgbọ́n àṣẹ ìṣàmọ́dún lágbára Ọlọ́run ò ní di òkú lórúkọ Jésù. Wàá ṣe many more years in good health and in wealth lórúkọ Jésù. I love you, baby. Happy birthday.
Mo fi àsìkò yìí sọ pé congratulations sí bọ̀dà Abbey. Mo máa ń pè wọ́n ní dádì mi. Ọlọ́run á túbọ̀ máa gbé yín ga o, òkè tẹwà ẹ̀ ní jábọ́ o, ọlá yín á máa ríwájú sí i, inshallah, lágbára Ọlọ́run. Ẹ̀ ní kú sọ́nà bí èéfín, ẹ̀ ní ṣubú dànù. Ọlọ́run á fi ẹ̀mí gígùn bọ́ yín, àlàáfíà, ẹ̀ ní fojú sunkún àwọn ọmọ yín, gbogbo nǹkan tẹ́ fẹ́ pátápátá pátápátá pátá lọ́lọ́run á ṣe fún yín. This is the beginning of a new chapter, inshallah.
More, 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 more years to celebrate. We celebrate 70, 80. In fact, we celebrate 110 years.
Lílọ bíbọ̀ ẹ̀dá láyé. Jíjẹ mímu kò tó nìyàn. Ọlọ́run òkú lọ́dọ̀ sí òyìnbó. Àwọn ìyìnbọn rere. Wọ́n mú wa kékeré. Wọ́n ní kò wọ́n ta iṣẹ́ dédé ọmọ ẹ̀dá. Oníṣàtà yegede ọmọ Ọlọ́run. Wọ́n fi lóyún ìṣìlẹ̀ dédé ìṣìlẹ̀. Ọlọ́run ìjìnlẹ̀ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Bàbá ó dúpẹ́ nínú ìjìnlẹ̀. Àtọ́ mi ọlọ́run òbí mi ọ̀tá mi ò ọ̀run ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Torí náà mo fi jó yín bàbá. Tinú dídùn yín bàbá. Tinú dídùn yín ọba ògo. Wọ́n bí kò fọyàyà yín bàbá. Fọyàyà yín ọba ògo. Ọkọ̀ sì dídà ó fàtẹ́wọ́ Elédùmarè. Ọba mímọ́. Ẹ̀bá mi lọ bàbá ọba ògo ìjàre. Ọba tẹ́rẹ̀rẹ̀ tẹ́rẹ̀rẹ̀. Bọ́bí Abíọ́dún Fáyé kárí ayé. Àní mo ní sẹ́ ẹ̀bá mi lọ bàbá bí ọdún mo ní bàbá. Bọ́bí ọkọ̀ Ìdòwú ọkọ̀ Sìsílíà fọ́ọ̀bà òkò. Bọ́bí dúpẹ́.
Ayẹyẹ ọjọ́bí Ẹnjìnìà Abiodun Rufai ó dùn, ó lárinrin. Ẹ má gbàgbé, mo sọ fún yín wípé wọ́n pé 50 ọdún. Bobby at Diamond. Ẹ wo ibi báyìí, ó ró kẹ̀kẹ́, ó dùn, ó lárinrin, àtàtò iyọ̀ dùn, gbogbo nǹkan tó yẹ kó sọkùtù ń bì ló sọkùtù wọ̀wọ̀. Sórí tó bá ti ń gbé ìgbé ayé tó dáa, ó ti di dandan kí àwọn èèyàn kí wọ́n máa sọ wípé à, ìgbé ayé tó dáa ni èèyàn ń gbé. Gbogbo èèyàn ni wọ́n sọ, ni wọ́n jẹ́rìí sírú ìgbé ayé tí Ẹnjìníà Abiodun Rufai tí wọ́n gbé. Máa ṣe dáadáa, ṣó o ti gbọ́? Máa ṣe dáadáa. Ìwọ náà ti rí báwọn èrò ṣe pọ̀ níbà ilé ni. Tó bá lọ jẹ́yàn kan tí ìwé ò dáa, ọjọ́ tó bá ti ń ṣe nǹkan, wọn ò ní wá, wọn ò ní wá, àwọn èèyàn ò dẹ̀ ní yẹ́ ẹ sí. Àwọn náà wá fi àǹfààní yìí a fi kí Ẹnjìníà Abiodun Rufai wípé wọ́n kú ayẹyẹ ọjọ́ bí èní. Lágbára Ọlọ́run, ẹ̀mí wọn tó ṣe 60, á ṣe 70, á ṣe 80, á ṣe 90, tó bá fẹ́ ṣe 200, Ọlọ́run á fún wọn ní oore ọ̀fẹ́ yìí nínú ìlera pípé àti àìkú Baálẹ̀ ọ̀rọ̀. Ẹ̀yin tèmi nílé, mo ti fẹ́ máa lọlé. Àyìnkẹ́ Kújọ́rẹ̀ lórúkọ tèmi, ọmọ bíbí ní Wonderful Dayo Kújọ́rẹ̀. Ẹ darapọ̀ mọ́ mi ní gbogbo orí social media platform mi pátápátá, lórí TikTok @AyinkeDayoKujore, Twitter tá à ń pè ní X ń sìn @TosinKujore, Facebook ẹ like page mi Àyìnkẹ́ Dayo Kújọ́rẹ̀, Instagram @AyinkeDayoKujore. Láyọ̀ la tún máa fi pàdé ní ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
The merciful God. The merciful God. Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Bọ́ba kọ́ má ti kà lẹ́yìn. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá. The merciful God. The merciful God.